Ẹ̀ ṣe. Yorùbá sì bọ̀, wọ́n láì láṣọ lọ́rùn pàká ó tàpérò gbogbo ọmọ eriwo. Ṣé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórírun wa yìí, ṣé ò tàpérò gbogbo wa ni tẹ́ ẹ fi ń láǹfààní, tẹ́ ẹ fi ń bọ̀tà, tẹ́ ẹ ń bèèbù? Àgbọ̀mọ̀kan gbọ́n, bẹ́ẹ̀ sì ni òkan làákàyè ni mo fi pòwe síwájú pẹ́ńpẹ́ mo pẹ́ kí n tó gbọ́n. Àgbà oore ni. Kí ló dé tí gbogbo yín wá dàgbà tẹ́ ẹ pọwọ́ léra yín, tẹ́ ẹ wá gọ̀? Àkọ́kọ́, kádàrá fàbùkù kàn yín. Bá a bá ríbi tí gbogbo yín bá ti fẹ́ ṣe fọ́nrán, á dàbí ilé ewúrẹ́, á dàbí ilé eku. Ọ̀pọ̀lọpọ̀ yín bíi kẹ́ ẹ máa ṣe fọ́nrán lẹ́gbẹ̀ẹ́ gànà, èyí mi àdósẹ́gbẹ̀ẹ́ gbó, ìmí aṣọ oògùn ní ọ̀ta sẹ́yìn, ìmí òka ní ọmọ fi hàn. Kí ló dé tí kádàrá fàbùkù kàn yín? Why don't you accept what fate has in store for you? Kí ló dé? Májàsọ́lá ti gòkè odò káfárá tó jà, orí ló dá báwọn, àṣẹ̀dá ló dá báwọn. Àwọn ọmọ yóò sì pè yín pé, "Daddy, kí ló dé tẹ̀ ń fira yín ṣẹ̀sín orí agbágbé?" Ìkànjọ bíi bòròró, ó kò ká sọ́wọ́, ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀. Mo rò pé ìyá yín ò fún yín lọ́mú pẹ́ jọ. A sì ráwọn míì, wọ́n dàbí ẹlẹ́dẹ̀ẹ́ gàn, làákàyè ò sí, ìgbọ́rọ̀ kalẹ̀ gan òṣùwọ̀n, irú ahun ní ráhùn he. Orí fọ̀rẹ́ ẹ̀ hàn mí káworó èèyàn tá a jẹ́. Àṣẹ gbogbo yín kò ń ṣe wípé ẹ̀ ń dá kádàrá yín lò, èèyàn kan ní ń bá yín lo kádàrá yín. Borí yẹn bá pé akẹgbẹ́ yóò mọ lé yín síta bí ọmọ ọjọ́ 8 wípé kẹ́ ẹ mọ sọ̀rọ̀. Èyí fi já mọ̀ wípé á àgbò kan gbọ́bẹ̀ ni òka làákàyè. Ó wá rí gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kán máa gbó. Yorùbá ní ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ̀tẹ́ ló dé fúnra ìdá wọn ní pera rẹ̀ lẹ́rú, fúnra kèrègbè ni ó sì ń júwe ibi tá a fòkùn sí. Odidi ọdún 5 tọ́mọ Adéyẹmọ òfin sílé ẹgbọ́n kí wọ́n pariwo, nítorí ibi ọ̀rọ̀ Adéyẹmọ náà láyé tí ń wò wọ́n. Bí wọn bá sọ̀rọ̀ Adéyẹmọ, ta ni ó wò wọ́n? Àgúnmu òwò làdìsá, ẹ jẹ́ kí wọ́n polówó káyó lè rí wọn. Ó rí gbogbo tá ẹ bá ṣe láyé kò ní gbé. Alẹ́bẹ̀rù la yábùlà, gbogbo ohun tó o bá ṣe láyé àwọn ẹ̀dẹ́ yòó ní gbàgbé. Wazabdula yuzal, ọba tí ó ṣẹ̀sùn òní kú. Wàdàyàmú layamutu mímọ́ machine tá kàmẹ́ta dìlùtùdà, ohun tó o bá ṣe ló gbẹ̀san rẹ̀. Ó rí ayé ń wò yín láwò sunkún, gbogbo yín ń wora yín láwò rẹ́rìn-ín láti ibi tó ti dé tíbi tó bí bẹ̀rẹ̀ àti ibi tó parí sí. Ikọ̀ òwá gbé kan bí òwú jàǹgó. Ayé ta ló ṣe fi tọrọ nínú yín? Ẹ ò rí, ẹ lọ bẹ orí kórí ó ṣe yín la tètè níran táyé ò mọ ròyìn rẹ̀. Iṣẹ́ ọwọ́ Adéyẹmọ ló gbé débi tó dé. Ẹ yé sojú toto ṣíṣe Olúwa. Nígbà tí Májàsọ́lá ń kọ kádàrá, kò sẹ́ni tí ń bẹ̀ ń bẹ̀. When God is ready to promote you, it doesn't require anybody approvals. Kò nílò wípé lágbájá lọ̀rẹ́ mi, tàmẹ̀dù lọ̀rẹ́ mi, ẹni a bá fẹ́ gbéga là á gbéga. John the Baptist ló baptize Jésù, àmọ́ lónìí Jésù lórúkọ jù lọ. Lọ́jọ́ àná, gbogbo ibilẹ̀ tí wọ́n ń fọ èrú gbàbùkún ẹgbẹ́ tẹ́ pè lẹ́gbẹ́ yìí, ẹni tó dálẹ̀ ogun lẹ bá a jà tí tó fi kú. Kí gbogbo nǹkan jẹ́ tiyín wọ̀n bílíkì wọ̀bì àtẹ tí ń lò láti ọ̀dọ́ kò kúrò lára yín dọ̀la. Èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, sẹ́yìn nìkan la dálé ayé fún ni. Irúgbìn bọ́ bá tàkókò yóò yọmọ. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó fẹ́ dìde, àfi kó jẹ́ lábẹ́ yín. Ó rí ewúrẹ́ lòun òkò lòun òṣèyá àgùntàn, àgùntàn ló lòun ìyá àwọn òbí dúdú. Látijọ́ tewúrẹ́ yín tí wọ́n ń fẹsẹ̀ halẹ̀, kí lórí folówó ẹ̀ ṣe? Ẹ lọ gba kádàrá kẹ́sìmí àròyé orin tí ọ̀ká gbọ̀n wóróworó wérewère gbòde. Gbogbo yín pátá, ikọ̀ ògbé kan bí òwú jàǹgó. Bá a bá rí míì, ẹ mọ̀ wò pé ṣé kí lẹ fọjú àárọ̀ yìí ṣe gan. Àdìsá ti orí rẹ̀ látòdì ọ̀run. Accept whatever fate has in store for you. Àdìsá has his own life to live. Májàsọ́lá have his own life to live. Likewise, you have your own life to live. Ojú ọ̀dọ̀ àwọn èèyàn, they are seeing a lot, they are hearing a lot. Gbogbo wo ò lè kẹ̀kẹ́ diwọ́ kálá àfẹ́ sọ̀rọ̀, kálá àfẹ́ sọ̀rọ̀, kí nǹkan wó sì máa bàjẹ́ lójú wa. Olórí ogun tí bá ti ń kẹ́yìn ogun, dandan ni káràlú ó dìde. Ṣé kí gbogbo owó gbẹ̀kẹ́ diwọ́ ká mọ́ sọ̀rọ̀ nítorí aló lórí ogun? Olórí ogun ló sì jẹ́ kìkì aṣọ funfun bí àlùbọ́sà yìí. Àfi bí tẹ́ bá ti jẹ́ fìlà tẹ́ gbọ́ pa lọ́wọ́ gẹ́gẹ́.
Ibẹ̀ ni wọ́n ti rí yín sí. Kí ló dé? Ẹ jáwọ́ lápọ̀ tí ò yọ̀kẹ́ lọ gbómi lákaná. Kí ló dé? Wérewère gbòde. Ẹ bára yín sọ̀rọ̀ kẹ́ ẹ sinmi àròyé orin tí ọ̀ká gbọ̀n. Jàǹbá wá ń tà fún jàǹbára elételèté yé. Àwárí kókó kan gbámú tẹ́ ẹ lọ́mọ Adéyẹmọ ṣe. Bàbá wa wí tán, ẹ lẹ́nu ń já wáyà. Ẹ dákun, ta lẹ́nu ẹ̀ já wáyà ń jò ní èyí tó ní Májàsọ́lá ní ń pààyàn fún ààrẹ orílẹ̀-èdè? Ẹnu yín já wáyà, wọ́n padà gbé yín lọ ilé ẹjọ́. Ta lẹ́nu rẹ̀ ò dúró déédéé síbí tí ń bèèyàn kan jẹ́ fẹ́yàn kan? Mo tún wá gbọ́ wọn ní Májàsọ́lá ara àwọn commandant ẹgbẹ́ wa ní tẹ́lẹ̀. Níbo? Èèyàn kan pè mí, oníṣẹ́ lóòótọ́ lolóyè Májàsọ́lá bá wọn ṣẹgbẹ́ rí? Mo ní ìlú wo ló ti join? Ṣé Gbòho ni? Mọdákẹ́kẹ́ ni? Ìbàdàn ni? Ta ni commander tiẹ̀? Ẹ mọ̀ wá láàgùn jìnnà. Gbogbo ẹni bá join ẹgbẹ́ yín, ṣe bẹ́ẹ̀ fún wọn ID card, ẹ sì ní duplicate. Ẹ post duplicate nígbà tí Gbòho join ẹgbẹ́ yín. Àbí gbogbo ọmọ ẹgbẹ́ yín ẹ̀ lákọsílẹ̀ ńjọ́ tó wá ni? Àbí kò láwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ṣe ń jọ́ náà? Àbí commander tí ń bo, níbo ló ti register? State wo ni? Local government wo ni? Ló fi jẹ́ wípé àràbù yìí pọ̀ lápọ̀jù. Orí ìkìlọ̀ lèyí, àtàtọ̀rọ̀ ni, kì í ṣe èbú. Bẹ́ẹ̀ bá wálẹ̀ gbọ́, ẹ̀yin lólùfẹ́, ẹ fi wọ́n lẹ̀ kẹ́ ẹ jẹ́ kájọ máa gbó. Èyìnbó ní never you argue with stupid people. They will use their own inadequate brain to drag you down to their level. Orí má bọ́pònú àbí dídìrín èèyàn, má bàa jiyàn, nítorí wọ́n fẹ́ sọ́dà kẹgbẹ́ ara wọn ni. Orí ẹni bá sì níbí rè kèé bá wọn jókòó ti wípé ẹ̀yìn kó mọ bá wọn wíwèrè gbè. Yorùbá ní ẹni bá wẹ̀yìn ló wẹ̀gàn. Àwọn òráyè ẹ̀gàn ti yín. Béèyàn bá jáde ńlẹ̀ lè bú tó lórí búnibúni lọ́mọ aráyé abèébú wọ̀ntìwọ̀ntì. Àráyè bẹ́ẹ̀ la lásìkò. Orí èyìnbó túbọ̀ wọ́n sọ nínú ọ̀rọ̀ tiwọn. Wọ́n ní foolishness is not an insult. It determines your level of moral and intelligence that determines who owns the seat of stupidity. Bẹ́ẹ̀ ò bá gbọ́ yé, ẹgbẹ́ fáwọn tó bá kàwé nù yín kí wọ́n bá yín tú wípé foolishness is not an insult. Kí wọ́n sọ fún yàn wípé ó mọ̀ wá ponú, kìí ṣe èbù. It determines your level of moral. Orí bọ́ bá ṣe ń wùwà and intelligence, bó o ṣe ní làákàyè sí, that determines who owns the seat of stupidity ní ọjà mẹni tó láàyè òpònú gangan. Àkànbí, bọ́ bá wù yẹn ẹ gbọ́, bọ́ bá wù yẹn ẹ gbà. Ìdájọ́ ọlọ́wọ́n bá mi fẹ́ẹ́ dé tán, tọ́ba mímọ́ mọ́ lágbára rẹ̀ lórí alágídí inú. Ọ̀dájú aṣíwájú, ẹ káwọ́ pẹ̀yìn, ọjọ́ ẹ̀san dé tán. Nígbà tẹ́ ẹ rówó tán, tẹ́ ẹ wọnú ìgbádùn tán, ẹ kú òun bẹ́ẹ̀ lè jìjàgbara mọ́. Ọmọ ogun ogun bí igba wájú, igba lẹ́yìn, igba lọ́tún, igba lósì, olórí ogun ti ń sá fogun. Àkànbí, mo wí èyí ná, gbogbo nílà àkáyè ó ti mọ ibi tí mo ta fọ̀rọ̀ mi sí. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
Spiritual, ó dẹ̀ tún ṣe nǹkan míì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo clove fún spiritual, mo lè fún yín láwọn iṣẹ́ kan tẹ́ máa lọ lò fún ara yín, fún iṣẹ́ àánú, iṣẹ́ arọ́bì. Ah, kò dẹ̀ yẹ kí n fún yín, ẹ jẹ́ kí n cover ẹ̀ tó bá dijọ́ mi. But ẹ̀yin tẹ́ bá need the clove, iṣẹ́ tí clove ń ṣe pọ̀ gan. Ó ń ṣiṣẹ́ ẹ, wọ́n fi ń so oúnjẹ, wọ́n fi ń ṣe tíì mu, ó dẹ̀ tún wá ń ṣiṣẹ́ fún spiritual. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, clove wà available. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Tẹ́ bá wà ní Amẹ́ríkà àbí anywhere anywhere, màá bá yín send ẹ̀. Mi ò kàn ní send ẹ̀ pẹ̀lú ike, màá bá yín dà sínú Ziploc nylon so that kò ní lè bẹ́, because tí n bá send ẹ̀ pẹ̀lú ike, bí tó bá ti ń ju parcel yẹn, ike yẹn lè lọ bẹ́, kó lọ bẹ́ dànù. So màá bá yín dà sí nylon tó máa fi safe, tí ó dẹ̀ ní dànù. So lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó wà pa, ẹ fẹ́ ra face cream, ẹ fẹ́ ra àwọn body oil, àsìkò yìí ń sìn ó lẹ́tìkẹ́ ìtì yẹn pọ̀, ó kọjá bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá kàn need àwọn oil tẹ́ lè máa lò, àbí ọṣẹ ìwẹ̀ lásán tó máa jẹ́ kí skin yín kó máa glow, àbẹ́ need cream fún whitening, Ẹ pè mí, ó wà available. Abẹ́ nídìí àwọn nǹkan tẹ́ lè fi scrub ara yín, abẹ́ nídìí moisturizer. Ó dáa kéèyàn máa moisturize the skin, especially this time around. Èèyàn gbọ́dọ̀ máa lo moisturizer. So èyí tẹ́ bá nídìí àwọn moisturizer tẹ́ lè lò, tẹ́ máa lò láàárọ̀, ẹ máa lo moisturizer láàárọ̀, ẹ wá lo make cream yín àbí oil yín, ẹ ń lò lálẹ́. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ara yín máa ṣe kí ni, ó máa wà pa síbẹ̀. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual items, ọlá pé new month la wà, mo ṣe wá jókòó síbẹ̀, mo pé mi ò fi bẹ́ẹ̀ jókòó síbí báyìí. Ẹ̀yin àgbà náà lẹ sọ̀rọ̀ pé àgbà tó lómi inú kì í pariwo. Bẹ́ẹ̀ ni. So tówó jẹ́ oṣù tuntun, ìbẹ̀rẹ̀ oṣù tuntun la wà yìí, tọ́dún yìí dẹ̀ ti ń lọ. Ọdún yìí ti ṣe kí ni, ó ti ń lọ. Kí ni ohun tó ń fa ẹlòmíì tó wà lójú kan? Kí ló dé tí ẹlòmíì tó ń ṣiṣẹ́ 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 tí ò rèrè? Kí ló dé tálànú máa ń sáfẹ́ lòmíì? Kí ló dé pé tẹ́lòmíì bá ti ń lé nǹkan tó ti ń le tó ti ń le bá òjijì, ó kàn máa dédé bọ́ lọ́wọ́ ẹ̀? Àbẹ́yìn tẹ̀ wá jẹ́ ẹni tó máa ń làlákàlà àwọn àlá burúkú? Àbẹ́yìn wá jẹ́ ẹni tó yẹ pé ẹ̀ ń rí traces wípé yes, nǹkan ò ṣe dáadáa fún yín, nǹkan kù díẹ̀ káàtó, ipò tó yẹ kẹ́ wà kọ́ lẹ wà? Ẹ pè mí, àwọn nǹkan àdúrà tẹ́ máa lò tí mo dẹ̀ nígbàgbọ́ nínú ọba tó dá ayé àtọ̀run wípé ẹ máa rí changes, ó wà available. Tó bá jẹ́ nǹkan aṣínà ni, ó wà. Tó bá jẹ́ nǹkan àánú, ó wà. Tó bá jẹ́ nǹkan arọ́bí, ó wà. Tó bá jẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà àbí ẹ̀yọ́nú tipátipá, àtàgbà àtọmọdé, ọkùnrin, obìnrin, kó máa yọ́nú sí yín. Gbogbo ohun tẹ́ bá ṣáà ti ń ṣe báyìí, kó ṣáà máa yọ́nú sí yín ni, kó ṣáà máa fẹ́ràn yín nẹ̀. Gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó wà available. Tó bá dẹ̀ tún wá jẹ́ káyámátá náà ni, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí candle ìfẹ́, candle ìfẹ́ wà available. Tẹ́kọ̀ máa tàn, kò nà yín lóògùn. Ẹ kọ̀ tán, máa sọ bẹ́ẹ̀ ṣe máa parí iṣẹ́ yẹn, máa sọ fún yín tẹ́ bá ti get ẹ̀. Ó wà available níbí báyìí. Bó dẹ̀ jẹ́ pé omi tẹ́ lè fi ṣe kí ni, tẹ́ lè fi wẹ̀, àwọn omi tẹ́kọ̀ lè fi wẹ̀, omi àdúrà, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ lọ́lọ́kan òjọ̀kan, aṣọ wà, jewelries wà. Maybe mo ti to àwọn jewelries wá ń sìn yìí, mo ti to àwọn jewelries, so ibẹ̀ náà ṣe ó ti ní ó ti wà okay. So maybe next program, mo tún lè jókòó síbẹ̀, mo dẹ̀ lè jókòó síbẹ̀, because ẹlòmíì kò mọbi tó fẹ́ yà sí pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ẹ nídàá ti dára yín láàmú. Ẹ má dẹ̀ ti torí pé ẹ wà nílùú òyìnbó kẹlẹ́ ní protect ara yín, kẹlẹ́ nílò àwọn nǹkan arọ́bí. Bókàn tẹ̀ jẹ́ ọṣẹ gbogbo nìṣe lásán, gbogbo nìṣe òun nìyí. Mo ní ike ńlá, mo ní ike kékeré. Ṣe rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, ọṣẹ gbogbo nìṣe? Ṣe rí ọṣẹ gbogbo nìṣe tẹ́ ń wò lọ́wọ́ mi? Ike kékeré ní, ike ńlá ni. Ṣe rí iṣẹ́ tó ń ṣe pọ̀? Ẹ jẹ́ sáré sọ lára ẹ̀ fún yín bó ṣe wà. Èèyàn tó bá máa làlákàlà, ó ṣiṣẹ́ fún. Combined one lélẹ̀, combined one òun ni eléyìí. Bó ṣe rí lójú ni, combined one ni. Iṣẹ́ pé pérépéré bó ṣe wà, ó ṣiṣẹ́ fàlàkàlà, ó ṣiṣẹ́ fún ìkórìíra. Ìwọ jẹ́ èèyàn tó jẹ́ wípé tó bá fẹ́ràn ẹ̀ díẹ̀ bá máa kórìíra ẹ̀ díẹ̀ ni. Kò síbi tó bá ti dé báyìí, ọ̀ṣà máa kórìíra, máa hate ẹ láì nídìí. Wọ́n lè ti máa nífẹ̀ẹ́ o, kókò dòjijì kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kórìíra ẹ̀. Wá lo ọṣẹ yìí, fi wẹ̀ fún ijọ́ 7, kó wá wo títóbi ìyanu Ọlọ́run. Lẹ́yìn yẹn, kò máa díjọ́ máa wẹ̀ ní ẹ̀ẹ̀kọ̀kan, maybe ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Ọṣẹ gbogbo níṣẹ́ yìí, a kì í wẹ̀ níjọ́ ajé, a kì í wẹ̀ níjọ́ àánú, nítorí pé kí ni, iṣẹ́ ìṣẹ́gun ló dúró fún. So Monday, Wednesday, ẹ gbọ́dọ̀ wẹ̀ ọṣẹ gbogbo nìṣe. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Ẹlòmíì kò nídìí àti lo lọ́fíńdà àánú, kò nídìí àti lo oil àánú, kò nídìí àti lọ ṣe àánú. The only thing tó kàn nídìí lélẹ̀, tí ogun bá ṣẹ́, ọ̀nà máa ṣí. Ẹlòmíì kẹ̀dẹ̀ nìyí, ó nídìí méjèèjì papọ̀ because wọ́n ti ẹ̀ tẹ̀ jìnnàjìnnà. Ẹ gbọ́, wọ́n ti ẹ̀ ta ẹlòmíì jìnnàjìnnà gidi, so ó nídìí gbogbo ẹ̀. Ẹ̀yin tó bá lè jẹ́ pé àwọn bar soap lẹ bá fẹ́, this is only Michael soap. Òun lélẹ̀ bá tẹ̀ ń wò lọ́wọ́ mi. Ẹlòmíà ní àmì ò fẹ́ àwọn ọṣẹ tó gún, mi ì fẹ́ ọṣẹ tó pọ̀ oríṣiríṣi nǹkan mọ́. Ẹ wo ọṣẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Ọṣẹ tẹ̀ ń wò yìí, ó ń ṣiṣẹ́ fún ojú rere. Ẹ gbọ́, ojú rere òun ló ṣiṣẹ́ fún. This is Divine Grace soap. Bákan náà, mo dẹ̀ tún ní Holy Michael soap, mo ní 77 soap. Òun ní eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi, ọṣẹ àánú ni, ọṣẹ àánú lọṣẹ tẹ̀ ń wò yìí. So iṣẹ́ kún bíbáyìí lóríṣiríṣi. Mi ò kàn like kí n máa pariwo pé ẹ kíní kan kìnì kan. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà ń bíbáyìí. Mo tún ní àwọn another one náà, òun ní ọṣẹ ọ̀nà là.
Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ Ọ̀nàlà, this is Ọ̀nàlà soap. Ẹ má bínú, mò ń wò bí àwọn ti wọlé síbẹ̀ yẹn ni. Ọ̀nàlà soap òun lélẹ̀, ọṣẹ Ọ̀nàlà lélẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Àárín ìyanu Ọlọ́run, ọ̀nà wa ṣí, ọ̀nà wa là, àjọ tàtà jèrè. Bákan náà, òun ní díńjà, ó ti dé padà. Díńjà ó ti dé padà, ó ti dé padà, ó ti dé padà. Ẹ tètè wá mú títí yín. Kò ní jẹ́gbà tó bá tán lẹ máa máa pè mí, "Lady K, mo fẹ́ ra díńjà." Máa máa ló ti tẹ́ ọ máa ní àwọn ọmọdé ti fẹ́ pè láti last week. Ó ṣẹ̀ṣẹ̀ tún dé ní báyìí o. Ẹ dẹ̀ mọ̀ pé díńjà wa kò ń dilẹ̀, gbogbo nìṣe ni ó máa flush gbogbo system yín. Ẹlòmíì alára òun ò kí ń move mọ́. Ẹ try láti mu díńjà. Tẹ bá ti lò láàárọ̀, tẹ lò lálẹ́, kẹ wá mú mi gbígbóná sí i, ẹ mu warm water sí. Tẹ bá ṣe mú, ẹ rí bó ṣe máa lọ flush gbogbo system yín. Ohun tó dí body yín yẹn tí ò fi kí ń gbéra yẹn, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa gbéra. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi like, ẹ bá mi share. Ojú òní tí mi ní wá yín tì. Ẹni tí tẹ bá ti fẹ́, bó dẹ̀ jáṣọ náà ni, àwọn aṣọ tẹ lè lò lásìkò summer yìí, ó wà available. Ẹ kàn sí mi. Ire o.